Afẹ́fẹ́ òjò tó lágbára ṣọṣẹ́ l'Ógùn sọ ogójì agbègbè sí inú òkùnkùn. Afẹ́fẹ́ òjò ńlá kan tó gbilẹ̀ ní agbègbè Sango-Ọ̀tà níjọba ìbílẹ̀ Afọ́ Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ti sọ ogójì agbègbè sí inú òkùnkùn báyìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wó òpó iná tó sì tún ba ọ̀pọ̀lọpọ̀ wáyà iná èyí tó wọ́ sójú títì ìjọba tó fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀. Iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná ní agbègbè náà, Ìbàdàn Electricity Distribution Company, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí wọ́n sì rọ àwọn olùgbé agbègbè náà láti yàgò fún àwọn òpó iná àti wáyà iná tó wó sójú títì náà. Bákan náà ni iléeṣẹ́ náà rọ àwọn olùgbé agbègbè yìí láti má ṣe gbìyànjú pé wọ́n fẹ́ tọwọ́ bọ iná tàbí pé wọ́n fẹ́ tún un ṣe. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti balẹ̀ sí àwọn agbègbè náà láti bẹ̀rẹ̀ àtúnṣe láti pààrọ̀ àwọn òpó iná tó dà wó náà. A rọ̀ yín pé kí ẹ yàgò fún òpó iná tó dà wó àti àwọn wáyà iná tó wà ní ibẹ̀. Ẹ fi ohun gbogbo tó wà létí, ẹ má ṣe gbìyànjú láti tún ohunkóhun ṣe fúnra yín. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti pààrọ̀ àwọn òpó iná tí iṣẹ́ àtúnṣe ní kíákíá kí iná mọ̀nàmọ́ná lè padà. A tọrọ àforíjì. Ẹ̀wẹ̀, fọ́nrán kan tó tẹ̀ wá lọ́wọ́ ṣe àfihàn bí àwọn òpó ṣe wó lu ọkọ̀ bọ́ọ̀sì akérò ilé ẹ̀kọ́ kan àti àwọn ọkọ̀ míì. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.